Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Victor Boniface, ló ti mú àkọsílẹ̀ góòlù rẹ̀ wá sí góòlù 9 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt lọ́jọ́ àìkú Sunday àná, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 3-0. Agbábọ́ọ̀lù Victor Boniface, ẹni ọdún 22, ló gbá góòlù àkọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen ní ìṣẹ́jú 14. Lẹ́yìn náà ni àwọn agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àti wípé agbábọ́ọ̀lù Victor Boniface ló ṣe ìrànlọ́wọ́ góòlù kẹta fún akẹgbẹ́ rẹ̀ ní ìṣẹ́jú 55. Victor Boniface ló ti wá ní àkọsílẹ̀ góòlù 9 báyìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15 ti ìdíje líìgì orílẹ̀-èdè Germany, German Bundesliga. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ti dúró sí ipò kíní lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Germany pẹ̀lú àmì 36 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 14 tí wọ́n ti gbá sẹ́yìn. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, Jose Mourinho, ló ti tọrọ àforíjì lọ́wọ́ agbábọ́ọ̀lù rẹ̀ ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Renato Sanches látàrí bí akọ́nimọ̀ọ́gbá náà ṣe yọ agbábọ́ọ̀lù náà ní ìṣẹ́jú 18 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bologna pẹ̀lú àmì ayò 2-0 lọ́jọ́ àìkú Sunday àná. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn Sanchez ní akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho gbé wọlé láti rọ́pò agbábọ́ọ̀lù Leonardo ní ìsinmi abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n agbábọ́ọ̀lù náà kò ṣe tó gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti fẹ́ jẹ́ kó ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn náà ni akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho ṣe pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù méjì tẹ̀léra wọn. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé òun fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ agbábọ́ọ̀lù Sanchez níbàámu bí òun ṣe yọ kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn ìṣẹ́jú 18, àti pé bí ìgbà mẹ́ta sí mẹ́rin nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá, nítorí òun ti ṣe nǹkan téèyàn kan ò ṣe rí, torí náà òun tọrọ àforíjì gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United èyí tó yọrí sí àmì ayò 0-0, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag ló ti gbé oríyìn fún ìbáṣepọ̀ láàrin agbábọ́ọ̀lù Raphael Varane àti Jonny Evans lọ́wọ́ ẹ̀yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag, ẹni tó bá àwọn oníròyìn Sky Sports sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, pé sọ di mímọ̀ pé òun gbé oríyìn fún àwọn agbábọ́ọ̀lù méjì náà pé láìsí àní-àní wọ́n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà pẹ̀lú ìrírí wọn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti pé látàrí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó sì yọrí sí àmì 0-0 ní àwọn méjèèjì fi ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti rí pé àwọn rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Liverpool ló ti mú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wà ní ipò keje, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wà ní ipò kejì lẹ́yìn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 17. Gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti perégedé fún ìpele tó kàn ẹlẹ́ni 16, round of 16 ti ìdíje UEFA Champions League ni wọn yóò máa mọ ìrètí wọn lónìí lọ́jọ́ Ajé, níbàámu bí ikọ̀ agbábọ́ọ̀lù kan yóò ṣe mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọn yóò máa kojú ní ìpele tó kàn. Ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n gba ife ẹ̀yẹ náà gbẹ̀yìn, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ni wọ́n ti parí sí ipò kíní nínú ìsọ̀rí tí wọ́n wà. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù bíi Real Madrid, Bayern Munich, Barcelona àti Arsenal parí dáadáa ní ìpele ìsọ̀rísọ̀rí tó ti tẹnubọ epo, àti pé ní ìpele tó kàn, round of 16, níbi ìdíje UEFA Champions League, ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè kan náà wọn kò lè kojú ara wọn. Ayẹyẹ ìyíkoto náà ni yóò máa wáyé lónìí bẹ̀rẹ̀ láago 12 òní. Bákan náà ni abala àkọ́kọ́ ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, ti ìdíje Champions League yóò máa wáyé lọ́jọ́ 13 sí ọjọ́ 14 àti ogúnjọ́ sí ọjọ́ 21 oṣù kejì ọdún tó ń bọ̀, nígbà tí abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé lọ́jọ́ 5 sí ọjọ́ 6 àti ọjọ́ 12 sí ọjọ́ 13 ní ọdún 2024. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì